Yes, and wonderful people. À ń dúró dá àwọn èèyàn wa ní o. Ṣùgbọ́n ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní Nàìjíríà ní location confusion, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, Akérédolú, ó kú iṣẹ́ takuntakun o. Akérédolú ní Ondo State, ó kú iṣẹ́ takuntakun, ó kú iṣẹ́ ọmọ àlè tó ń ṣe o. Ìwé ẹ ó wà lọ́wọ́ mi, láìpẹ́ màá ṣí, gbogbo èèyàn ló máa gbọ́ gbogbo iṣẹ́ tó ṣe l'Ondo State, gbogbo bó ṣe kówó wa jẹ, àti wá àtọmọ àtìyàwó ẹ bẹ́ẹ̀ ṣe kówó wa jẹ, gbogbo ẹ̀ la máa tú yẹ́lẹ́yẹ́lẹ́, a máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ fún ẹ láìpẹ́. Ṣé o ti gbọ́, Akérédolú? Wọn ló ti kó DSS, o ti dà wọ́n síta, àbí? Akérédolú, ó ti dá DSS síta, òní kọ́ máa gba banner, òní kọ́ máa gba banner, kàn gba flyers, kàn gba T-shirt lọ́wọ́ àwọn ọmọ wa tó fẹ́ ṣe rally. Akérédolú, Akérédolú, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ò ní rúlà o, ò ní rúlà, torí pé koríkorí omi ò kí ń nísinmi, ò ní nísinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lólórí Yorùbá, tẹ́ ẹ fẹ́ ká gba òmìnira, tẹ́ ẹ sọ pé omi ìnira tẹ́ ń bù fún wa la máa mú, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ọ̀ní àti lọ àti bọ̀ báyìí ní pẹ̀ràn ọ̀jẹ́ ẹ̀ ẹ̀ àgáràndì ò kí ń nísinmi, ẹ̀ ní nísinmi láyé yín o, láyé yín ẹ̀ ní ní ìsinmi. Ẹ̀yin tẹ́ ẹ gba banner, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n lò gẹ́gẹ́ bí ọlọ́pàá àti DSS, wọ́n ní tá a bá rán ni níṣẹ́ ru, a máa ń fi tọ́mọ jẹ́ ni. Wọ́n ní àìmọ̀ṣẹ́ kọ̀ báyìí nípa ọmọ orógun o tó lọ ń ti orí tó ń tì bọ omi gbígbóná. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Yorùbá tẹ́ tí wọ́n ń lò against ọmọ Yorùbá, tẹ́ ń gba banner, tẹ́ ń ṣe àwọn ọmọ Yorùbá báṣubàṣu, bí ilé ayé ṣe máa polúkúrú muṣu nìyẹn. À ń jà fún yín, à ń torí ọ̀jà jà, ọ̀jà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Ẹ jẹ́ ní tẹ́ pé wọ́n l'Ondo State, kẹ́yìn fetí ara yín gbọ́ nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn wa ní Ondo State lọ́wọ́lọ́wọ́. Ó kàn dùn mí pé speaker yẹn lè má loud ní. Ẹnjìnìá Gbádébọ̀ Balógun, ẹ ṣé, wọn ní àṣẹ Èdùmàrè. Honourable Ogunbáyọ̀, wọ́n ní àṣẹ wàá. Akérédolú, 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 mo pè é lẹ́ẹ̀mẹ́ta báyìí. Hello sir, hello sir, ṣé ń gbọ́ mi? Ah, network ló. Ṣé ń gbọ́ mi? Hello, hello, ṣé ń gbọ́ mi? Location confusion, ìlú ìdàrú ìdàpọ̀, ìlú orí burúkú, ìlú òṣì, ìlú ìyà, ìlú òfò, ìlú àdánù, ìlú tí ò lè ní láárí. Àní ká kúrò nínú ẹ̀, àjẹkùrú kó tán ẹtún gbọ́nwọ́ ẹ̀ sáwo. Akérédolú ẹ̀, wọ́n ní ọ̀bọ òkín jèrè lẹ́yìn ọkọ̀. Bó o ṣe dá àwọn DSS síta yẹn, o ò ní jèrè pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àyàfi tó bá yẹ pé ìyà ò kí ń jẹ àwọn ọmọ Yorùbá, tó bá yẹ pé bó ṣe yẹ ká máa jìyà lélẹ́yìí nìyà ń jẹ wá, tẹ́yìn náà sì tún ṣe ẹ̀yin elite, ẹ̀ pera yín elite àbí? Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, bẹ́ẹ̀ ṣe máa ṣe wọnú kòtò nìyẹn, ẹ máa ráre kú dọjọ́ ayé yín ni. Àyàfi tó bá jẹ́ ẹ̀kọ́ tó tọ́ lẹ́yìn ṣe o, tó bá jẹ́ ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá ló yẹ ká máa jẹ, tó bá jóṣì tó ń ta wá nílẹ̀ Yorùbá ló yẹ ká máa ló yẹ kó máa ta wá, tó bá ń ṣe pé ó yẹ káwa máa jẹ ìgbádùn ní nílẹ̀ Yorùbá, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ máa fi wájú ọwọ́ ṣiṣẹ́, ẹ fẹ̀yìn ọwọ́ dànù ni. Gbogbo ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ní wa lára, tẹ́ ẹ jẹ́ kí ilé ayé wa ó gbádùn, bó ṣe máa rédèrèdè rádaràdà báyìí ló máa gbẹ̀yìn ilé ayé yín, àtẹ̀yìn àti ìdílé yín. Owó tẹ́ ẹ kójọ, ẹ̀ ní rójú lò ó, àwọn ọmọ yín ò ní ráyè lò ó, àwọn ọmọ ọmọ yín ò ní ráyè lò ó pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ lọ bèrè lọ́wọ́ ìdílé Abacha, ẹ lọ wọlé Abacha lẹ́ni, kí ló gbẹ̀yìn ẹ̀? Bẹ́ẹ̀ ni, kí ló gbẹ̀yìn Abacha? Òfo ló ń gbẹ̀yìn ọjà, òfo ní ọjọ́ kejì ọjà. Ẹ lọ bèrè lọ́wọ́ family Abacha, ilé Abacha ń ṣe ó ti di ilé amúgbó. Bí ìgbẹ̀yìn tí náà ṣe máa rí nìyẹn. Gbogbo ọlá táwọn lọ́wọ́ Abíọ́lá ní, gbogbo ọrọ̀ tó ní, ọmọ ẹ̀ mélòó lẹ gbórúkọ ẹ̀ lénìí ẹ́? Àní ká gba ilẹ̀ bàbá tiwa. Ẹ̀yin agbófinró tí wọ́n ń lò, ẹ lọ sílùú òyìnbó. Ó máa tiẹ̀ gbìyànjú kí n wá mọ́tò ọlọ́pàá kan kí n fi wọ̀nyí. Tí n bá rí mọ́tò ọlọ́pàá nítòsí, màá súnmọ́ wọn, màá ṣe video coverage ẹ̀ rí. Ọlọ́pàá méjì, mọ́tò kan ní ní Turkey. Tẹ́ ẹ bá rí mọ́tò tó contain ọlọ́pàá mẹ́ta, kẹ́ mọ̀ wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ gbé èèyàn kan nínú wọn, wọ́n assist ẹ̀ ní. Mọ́tò kan, ọlọ́pàá méjì.
Insurance wà fún àwọn àti family wọn títí dọjọ́ ọkú wọn. Ṣùgbọ́n ní Nàìjíríà, ẹ máa rọ́lọ́pàá tí aṣọ ẹ ti jẹ lẹ́yìn ọrùn, bàtà ọlọ́pàá Nàìjíríà ló ti ń jẹ gúnbà. Ẹ́ àwọn tó jẹ́ sójà wa gan, wọn ò gbádùn ara wọn. Wọ́n wá ń dà yín síta pé kẹ́ máa pa àwọn aráàlú, kẹ́ máa gba nǹkan láwọn ọwọ́ àwọn aráàlú. Ẹ̀ ń gbà lọ́wọ́ wọn, àwọn tí wọ́n jà fómìnira yín, tí wọ́n jà kílé ayé lè rọrùn fún yín, tó yẹ kẹ́ máa support, kẹ́ máa fún ní support, àwọn lẹ́yìn sì tún wá ń takò. Bálálẹ́ bálá dáa fún yín, aláàárọ̀ àní kò ní dáa fún yín o. David Adébáyọ̀, mú kí wọn ní àṣẹ o. Wọ́n ní àmì o, àṣẹ wà. Brother, well done. Lawal Fatima Jọkẹ́, wọ́n ní inshallah. Àyàfi tó bá jẹ́ nǹkan tó tọ́ làwọn olórí wa ń ṣe fún wa ní Nàìjíríà. Tí ò bá jẹ́ nǹkan tó tọ́, tí ò bá ń ṣe nǹkan tó tọ́, ẹ tẹ́ ẹ jẹ́ ń gbìyànjú kí n wá mọ́tò ọlọ́pàá. Yẹ kí n gbìyànjú kí n wá, màá fi mọ́ irú mọ́tò táwọn ọlọ́pàá ń lò ń bí, màá fi wọ̀nyí sí, màá fi wọ̀nyí. Ọlọ́pàá méjì, mọ́tò kan ni. Màá fi wọ̀nyí sí, màá fi wọ̀nyí. Bẹ́ẹ̀ ni, shithole 419 fraudulent nation. Màá fi mọ́tò ọlọ́pàá wọ̀nyí. Ẹ ti rí àwọn èèyàn, ẹ dẹ̀ lè rí wọn láyé, ẹ lè rí àwọn ọlọ́pàá yẹn o. Kẹtó lè rí wọn, ẹ rí wọn nu mọ́tò. Ṣé ti rí Akérédolú? À ń gbúrú ẹ o, à ń gbọ́, máa ṣe nìṣó. Mò ń bọ̀, òní mò ń bọ̀ kankan. Èrè mi ń bẹ pẹ̀lú mi o, láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Gbogbo eléyìí tó ṣe ń ṣe tá a ṣe ń bẹ́ẹ̀ bò, à ń bẹ́ẹ̀ bò ni. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá, gbogbo ẹ̀ la rí. Mọ́tò ọlọ́pàá ní ẹ̀ṣẹ̀ ti rí ọlọ́pàá, mọ́tò kan, ọlọ́pàá méjì ni. Màá fi style, màá fi rìn kọjá lára mọ́tò ọlọ́pàá yẹn sìn, màá fi rìn kọjá. Ẹ ti rí, gbogbo gadget ayé ló wà nínú mọ́tò yẹn bó ṣe wà yẹn, gbogbo gadget. Ṣe ti rí pé ọlọ́pàá méjì ló wà nínú ẹ̀? Ọlọ́pàá méjì ni, kò kí ń kọjá méjì. Òun náà ni mo ti fi wọ̀nyí yẹn. Màá tún fi style padà síbẹ̀, ẹ rí. Ṣé ti rí mọ́tò kan? Òpùrọ́ ló sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Mọ́tò kan, ọlọ́pàá méjì. Ṣùgbọ́n ní Nàìjíríà, ẹ máa rọ́ ọlọ́pàá tó ń gán mọ́tò. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún ẹ̀rín la fi ń rín. Àtún wá ń jà. Ṣé gbogbo èérún tán fún yín ó ní òun ló ń pa yín bí ọtí? Akérédolú, èérú tí wọ́n fún ẹ, wọ́n máa kówó lọ láti ìlú bàbá ẹ, wọ́n á kówó lọ láti ilé bàbá ẹ, wọ́n á kó lọ sọ́dọ̀ wọn, wọ́n á wá fún ẹ ní token, chicken change. Àwọn kan wá ní chicken money, owó òdà kan mo wá fi lé ẹ lọ́wọ́, wàá wá pẹnu mọ́. Àfi kókó àwọn Àmọ̀tẹ́kùn síta kó máa pa àwọn èèyàn, kó máa pa àwọn ọmọ bàbá ẹ, àwọn ọmọ ọ̀yẹ́ ẹ. Bó ṣe máa pa ìdílé ẹ̀rù nìyẹn. Bó o ṣe fáwọn ọmọ wa láàyè láti ṣe rally lẹ́ni l'Ondo State, ó ti ṣiṣẹ́ o. Wọ́n ní àṣìṣe báyìí, ṣiṣẹ́ ṣe báyìí ló ń bò búkọ tó fi báyìí ẹ̀sùn. Òun wá sábroad, òun rí nǹkan táwọn òyìnbó ń ṣe fáwọn èèyàn wọn. Ó di nǹkan mélòó tó ti ṣe sí Ondo State látìgbà tó ti débẹ̀ náà? Ká béèrè lọ́wọ́ ẹ̀, nǹkan mélòó ló ti ṣe sí Ondo State? Kò kúkú lè dùn mí. Ọmọ ojú ò lọ́rọ́ lárí ni ẹ́ tó bímọ ẹ̀ tó sọ lọ́lá níyọnu. Tó bá yẹ kójú ẹ ti rí ọlá rí ni, ojú ẹ tó ti rí ọlá rí, wàá tó bá débẹ̀, wàá ṣe nǹkan tó dáa. Kò kú dùn mí. Wọ́n lẹ́ ti gbọ́ ẹ ti wọ ẹgbẹ́ òkùnkùn, àbí ẹgbẹ́ òkùnkùn yẹn ló ń gùn yín? Gbogbo ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ pera yín lólórí olóṣèlú ni òkun ṣàwọn ọlọ́ba o, torí gbogbo àwọn iṣẹ́ táwọn ọba wa ń ṣe, gbogbo ẹ̀ pátápátá la rí. Bó tẹ̀ yẹ pé wọn ò tí ì ṣetán àti jáde, síbẹ̀síbẹ̀ náà gbogbo iṣẹ́ wọn náà là ń rí. Wọn àmọ́ pé àwọn náà ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Ẹjọ́ sáré gbé pẹ̀, ẹjọ́ máa disrupt fídíò yìí sí ẹjọ́ fún just only one second. Ẹ má bínú, àwọn tó fẹ́ wá ṣe program ló ń disturb mi. Ṣé ti rí? Good morning, my brother Tolúlọpẹ́ Ó Mákindé, ẹ ṣeun púpọ̀. Ìpínlẹ̀ Èkó, mo fún yín ní kudos jàre. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkó, ẹ gbìyànjú. Gbogbo gọ́vnà ìpínlẹ̀ Èkó máa ṣe lọ, à ń bẹ́ẹ̀ dé ni. Tó bá yá, táwọn ọmọ wa bá dìde, Tó ń bá yí ojú padà sí yín, they will bite you very hard. Yẹ pé ẹ̀yin gan ẹ ti ka àbámọ̀ bọnu. Wọ́n ní òṣè ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ àmọ́ ṣe àṣetán dápọn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tú wa jẹ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń tú wa jẹ, tẹ́ ń rẹ́ wa jẹ, tẹ́ tún rẹ́ wa tà, nǹkan tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín náà nìyẹn. Àbámọ̀ yẹn ni gbẹ̀yìn gbẹ̀yìn tẹ́ máa ti ka àbámọ̀ bọnu pé ah, kárẹ̀ ni mo mọ̀ ń gbà yẹn kí n má ṣe o. Wọ́n ń kó gbogbo àwọn ilẹ̀ yín lẹ́rú, àwọn náà lẹ́ ń support. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Yorùbá kò lè ṣẹlẹ̀ sí Haúsá láyé, wọn ò ní gbà. Bí governor wọn bá ní kó má jáde, wọ́n máa lọ sílé governor yẹn ni. Wọ́n á ní dandan àfi tí governor yẹn bá kúrò ńbẹ̀. Ṣé ẹ rí? Ṣe rí yẹ̀pẹ̀ ń gbòòrò ni? Báwo lẹ yẹ fẹ́ sí? Báwo lẹ ṣe fẹ́ sí? Ẹ wò, ṣe rí bí títì ṣe tẹ́? Títì àdúgbò ní gbogbo àwọn ilé, títì àdúgbò ní gbogbo àwọn ilé. Ha, Olúwa mi, Nàìjíríà! Ṣe rí báǹkì? Ṣe rí báǹkì bó ṣe ṣe báǹkì gíláàsì? Ha, ayé Nàìjíríà ò lè dá o, ayé Nàìjíríà ò lè dá, kò kí ń ṣèpè. Ayé Nàìjíríà ò lè dá láyé tí Jésù máa fi dé. Tá a bá tètè kúrò ní Nàìjíríà, látìgbà tí wọ́n ti pa wápọ̀ látọdún 1966, ìgbà ẹni wàhálà ti bẹ̀rẹ̀ sí ní dé bá wa. Tí wọ́n ti cancel regional system of government. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, ìgbà ẹni wàhálà ti bẹ̀rẹ̀ sí ní dé bá wa. Ṣèbó tí ẹ̀ sì dá látọdún 1914 sí di ọdún 1966, ṣèbó tí ẹ̀ sì dá díẹ̀, a ti rí nǹkan kan tọ́ka sí bá ń ṣe. Ṣùgbọ́n látọdún 1966 báyìí, wàhálà ti dé bá wa. Ó ti di adìẹ bà lókun, ara òrókun, ara òrẹ́ díẹ̀. Tá a bá dẹ̀ tètè kúrò Nàìjíríà bó ṣe wà, yóò máa worse gan o. Things máa worse gan o, things ò ní dá o. Akérédolú, kò sí wàhálà. Oǹdó òkùnkùn fẹ̀, ibẹ̀ náà lájọ wà. Ìbò fẹ́ lọ fún governor, máa nìṣó, wàá débẹ̀, wàá débẹ̀. Ó dáa, àwọn Àmọ̀tẹ́kùn ẹ lọ máa prepare wọn dáadáa lẹ̀ o, lọ máa prepare wọn kó máa pààyàn sí.
So one life.
Live.
Stop, no, stop.
Okay. Màá get back sí ẹ̀yin èèyàn, mò ń bọ̀, ẹ fún mi 10 minutes, mo fẹ́ attend sáwọn kan.